Ọjọ́ tó bury ọkọ ẹ, ọjọ́ tó sin Mohbad gangan, bí mo ṣe rí i tí wọ́n fẹ́ máa nù ẹ́, tó fẹ́ máa drag ẹ́ níbi tó sin ọkọ ẹ sí, mo pe cousin mi lẹ́sẹ̀kẹsẹ̀ látòṣòdì. Látòṣòdì, I called my cousin. Mo sì wà l'Amẹ́ríkà. Mo ní gbé mọ́tò lọ sí Kòròdú, lọ bá mi gbé Wùnmí kúrò ní Kòròdú. Mo ní kí cousin mi, ọmọ yẹn ra epo ₦30,000 sí mọ́tò. Lẹ́yìn tó gbé Kòròdú, tó tún lọ fẹ́ lọ mú nǹkan Lẹ́kí, ọmọ yẹn tún gbé lọ sí Lẹ́kí. Ẹ bá mi bí Wùnmí pé alẹ́ ẹjọ́ tó sin ọkọ ẹ̀, alẹ́ ẹjọ́ tó sin ọkọ ẹ̀, ibo ni Wùnmí sùn? Ilé àbúrò bàbá mi ló sùn sí lọ́nà Ṣàngó. Mo gbé ẹ sá, mo sá fún ẹ tó ni mo gbé ẹ lọ, torí mo wò pé because I felt like they will come, they will keep looking for you. I took you and Liam far, far away. You say she's not the one dragging me on TikTok. You better just keep quiet and be watching. This Wunmi have been the one causing the fight on TikTok. She's the green snake under the green grass. Wunmi is a green snake under the green grass. She will hear something on one platform and go and give it to another person on the other platform. I say it with my full chest. Wunmi, wo, o ti tẹ́, o ti tẹ́. I took you far away. The night, the day they buried your husband, I did not allow you to sleep in Ikorodu because of the fear of the unknown. I took orí Mohbad kọ́kọ́ ò mú mi o, orí Mohbad kọ́kọ́ ò mú mi. Ọmọ tó bá jẹ́ ọmọ burúkú, ìṣe bá ti kọ wá láti ta, ó ti kọ wá láti ta. Mo gbé ẹ lọ, mo ní kó bá mi gbé ẹ lọ sí Ṣàngó. Kó bá mi gbé ẹ lọ sí Ṣàngó ìyànà yẹn sí Ọ̀tà lọ́hùn. You were there, free Wi-Fi, solar, there was electricity 24 hours. Ní electricity fi wà. 24 hours ní iná fi wà, ní 24 hours ní Wi-Fi fi wà. Standby generator wà ńlẹ̀. Solar go lọ débi tẹ́ máa tan generator. When I was coming from America, I came directly to the house. When I got to Nigeria, there was this supermarket that they just opened.